الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن نبينا محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tó gbé ìjọsìn kalẹ̀ fún àwa mùsùlùmí, tó sì wá fi ládàá sídìí ìjọsìn náà. Ó wá gbé ìjọsìn yìí kalẹ̀, kì í wá ṣe pé kíkọ́ wa máa ṣe gẹ́gẹ́ bó ti ṣe wù ú. Ó gbé ìjọsìn yìí kalẹ̀ tán, ó sì gbẹ́ni tí ó máa jẹ́ adarí rẹ̀, ó sì gbé sídìí rẹ̀ fún wa. Náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun ni adarí ẹ̀sìn Islam fún gbogbo àwa mùsùlùmí. Ànábì tọ́lọ́run wá gbé Ìsìlámù yìí lé lọ́wọ́ tó ṣe ní atọ́nisọ́nà níbi Ìsìlámù yìí. Ànábì náà, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad nílùú Madina níbi tí wọ́n fi hàn rẹ̀ lélẹ̀ sí. Gbogbo ọdún tí ànábì fi ṣe adarí àwa mùsùlùmí, kọ́lọ́n dákun má jẹ́ bá fi san lẹ́san nínú sàárè. Bánabi ṣe gbé kalẹ̀ fún wa náà la wà lórí rẹ̀ títí dòní. Kọ́lọ́n má ti kánjú yọ wá kúrò láyé, kúrò nídìí Ìsìlámù yìí. Ọlọ́run jẹ́ á ṣe Ìsìlámù pẹ́. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn tí wọ́n bí ẹnì kọ̀ọ̀kan sáyé, gbogbo ẹni tó ti lọ àlìkìyámà nínú àwọn bàbá àwọn ìyá tó bí wa sáyé, Ọlọ́run jẹ́ kálìkìyámà dáa fún ẹnì kọ̀ọ̀kan wọn o. Ọlọ́run náà ló mọ tí fi ń kẹ́ àwọn tí ń bẹ nínú sàárè tí ń ṣe déédéé wọn tí inú wọn máa dùn sí. Ọlọ́run ò, ìkẹ́ tí ò fi kẹ́ àwọn ará sàárè tí inú wọn fi máa dùn, má jẹ́ fi kẹ́ gbogbo òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ti bẹ lábẹ́ sàárè. Masa ìwọlá títọ́ tí bíbí tí wọ́n bí wa sáyé pẹ̀lú títọ́ tí wọ́n tọ́ wa sáyé, tí wọ́n ṣe atọ́nà wa sídìí tírà rẹ̀, tí wọ́n ṣe atọ́nà wa sídìí súnà nábì, tá a fi ń láǹfààní àti mọ tún àwọn ẹlòmíì kọ́ lónìí. Masa ìwọlá bẹ́ẹ̀ náà, masa ìbá kẹ́ àwọn òbí wa nù sàárè. Bákan náà, gbogbo àwọn òbí wa tí ń bẹ láyé, Ọlọ́run má ṣe jẹ́ káwọn náà máa rí ìgbádùn ayé. Ẹni tí ń jẹ́ ìnira ayé, má fi bá mú àwọn òbí wa tí ń bẹ láyé o. Gbogbo ẹni tí ń lòbí láyé nù wa, má fi ìnira ayé fẹ́ má fi mú àwọn òbí wa. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, wá kí àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tí ń bẹ láyé, Ọlọ́run jẹ́ káyé máa ṣe gbé fún wọn, jẹ́ káyé rọrùn ní gbígbé fún wọn. Àwọn tó ti lọ nínú sàárè, Ọlọ́run mọ́sẹ̀ bá wa kẹ́ wọn, mọ́sẹ̀ bá wa gẹ̀ wọ́n. Pàtàkì jùlọ àwọn bàbá wa Alhaji Shitu Thani tí ń jẹ́ olùdásílẹ̀ Markazi tìlú Sakété. Bàbá, Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa kẹ́ wọn o. Àwọn bàbá wa Haji Shitu Thani, Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa kẹ́ wọn, mọ́sẹ̀ bá wa gẹ̀ wọ́n, mọ́sẹ̀ bá wa yọ̀ sábọ̀ wọn. Gbogbo àmọ̀ṣe ẹ̀ṣẹ̀ wọn, àtẹ̀yí tí wọ́n ṣe, àtẹ̀yí tí wọ́n ṣe sì ṣe, Ọlọ́run dákun mọ́sẹ̀ bá wa yááfi wọn o. Mọ́sẹ̀ wọlá iṣẹ́ Ọlọ́run tí wọ́n gbé kalẹ̀ ní Markaz tí gbogbo ègún mẹ́rẹ̀ẹ̀rin ayé wọn lọ jàǹfààní mímọ̀ ń bẹ̀. Máṣe wọlá ààyè náà, gbogbo ibi tí bàbá yìí bá kù sí níwájú rẹ̀, Ọlọ́run máṣe bá wa yááfi wọn. La ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, àwa kí àwọn bàbá wa ní Markazi tòní, àwọn tí ń jẹ́ olùdarí Markaz tí ń ṣe bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao tí wọ́n ń bẹ ń bẹ lónìí. Ọlọ́run o, àlàáfíà tí ó nara tó nara sẹ́ẹ̀, má ṣe bá yọ̀ǹda rẹ̀ fún bàbá wa. Lílọ bíbọ̀ tó ná àlàáfíà nú, má ṣe máa bá yọ̀ǹda rẹ̀ fún wọn. Má ṣe wọlá yí pé báwo ni Ìsìlámù ó ṣe ní ìdàgbàsókè nílùú Benin ní bàbá wa Alhaj, bàbá wa Dr. Abdulhamid Shitu Thani Alao, bí Ìsìlámù ó ṣe ní ìdàgbàsókè ní Benin ni wọ́n ń sáré rẹ̀ lọ́sàn lóru. Bí wọ́n bá ń sùn, ọ̀rọ̀ Ìsìlámù Benin ni wọ́n ń rorí wò sórí ẹ̀. Bí wọ́n bá jí, báwo ni Ìsìlámù ó ṣe ní ìdàgbàsókè nílùú Benin, òun ni pírọ́blẹ́mù tiwọn tí wọ́n ń rán lójoojúmọ́ ayé. Irú ẹni tí bá wá rán rú nǹkan bẹ́ẹ̀, Ọlọ́run dákun má gbà láfíà lára wọn o, má gbà láfíà lára wọn o, má gbà láfíà lára wọn. La ilaha illallah, ala Muhammadu Rasulullah. Iléeṣẹ́ tí a bá ń bẹ nínú rẹ̀ yìí, gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí látòkè délẹ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n. Bàbá wa tí ń darí ibi lọ́wọ́lọ́wọ́, àwọn bàbá Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n ń darí àyè yìí lọ́wọ́lọ́wọ́, Sunna TV Yorùbá tá ń bẹ inú rẹ̀ tẹ́ ń wò yìí, àwọn lọ́lọ́run ń gbé sí ìjánu rẹ̀ ni wọ́n ń darí rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn náà wọ́n á lọ ọ̀tún, wọ́n á lọ òsì. Báwo ni Ìsìlámù ò ṣe ní jákulẹ̀? Báwo ni iná Ìsìlámù ó ṣe máa tàn kárí ayé? Báwo làwọn ọmọ ọlọ́mọ ó ṣe máa nímọ̀ lọ́tún nímọ̀ lósì? Òun ni tó mú nígbàyà àwọn bàbá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run o, má dá wọn rẹ̀yìn o. Ìṣọ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run jẹ́ wọn bẹ pẹ̀lú wọn lọ́sàn-án lóru. Má dá wọn dára wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, àwọn ẹnìkan ni wọ́n ń kó sórí ètò yìí. Ẹ rí i pé gbogbo nǹkan láyé lónìí, kò fẹ́ẹ̀ sí nǹkan tí ò bówó dé. Bí owó bá sì ti ń bẹ́ ń di nǹkan, nǹkan náà a máa ní dàgbàsókè. Bàbá wa Saifuddin Saka Àríkọ́ṣe, wọ́n náwó ẹ̀sìn títí àwa fi gbọ́njú bá wọn lẹ́nu ẹ̀ ní. Wọ́n ná títí wọ́n fi sílẹ̀ Ọlọ́run ọba wọ̀. Kí wọ́n tó wá lọ, Ọlọ́run wá ní káwọn ọmọ jogún ìnáwó sójú ọ̀nà ẹ̀sìn, wọ́n jogún ẹ̀ lọ́wọ́ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe. Àwọn ọmọ tó wá jogún kínní yìí lọ́dọ̀ wọn, àwọn ni wọ́n wá náwó sí di Sunna TV Yorùbá yìí. Bẹ̀rẹ̀ látòrí Abdulrazak Musa àti Yakub àti gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, tí wọ́n já sí pé gbogbo owó tiwọn tí wọ́n ní, wọn láwọn ọ̀fẹ́ náà sì di in táwọn ò ní rí ládá lórí ẹ̀, in táwọn ó mọ náà sì di ẹ̀ táyé ó mọ jàǹfààní rẹ̀, òun làwọn fẹ́ máa náwó sídìí rẹ̀. Wọ́n wá wòye pé kí làwọn náwó sídìí rẹ̀, àfi káwọn náwó sídìí Sunna TV yìí.
Àwọn prógámù tí ń jáde ń bí àfi káwọn ọmọ náwó sórí rẹ̀. Gbogbo àwọn ọmọ yìí, Ọlọ́run ò má sọ wọ́n di tálíkà òjijì, má sọ wọ́n di tálíkà òjijì, má sọ àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe tí wọ́n náwó sí ìdí ètò Sunna TV yìí, má sọ wọ́n di tálíkà òjijì, sì má sọ wọ́n di aláàárẹ̀ táyé ó mọ rù káàkiri, má ṣe wọ́n lẹ́ni tá a mọ rù sọ́tún rù sósì lẹ́ni tí fi ń wá làáfíà fún wọn. Gbogbo hospital wa níbẹ̀ náà bó ṣe gbajúmọ̀ tó, wọlá yí pé àwọn ọmọ wọn yìí wọ́n náwó sí di àlàáfíà Islam, bí Islam ó ṣe máa rá làáfíà níbẹ̀ náà, bí òfin Islam ó ṣe máa rá làáfíà níbẹ̀ náà, bí súnà nẹ́bì bí ó ṣe máa gbàyè níbẹ̀ náà, bí ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe máa gbàyè níbẹ̀ náà ni wọ́n náwó sí di rẹ̀. Ọlọ́run wọ́n á padà sọ àwọn ọmọ yìí dá láàárẹ̀ táyé ó máa wá gbé káàkiri ẹni tí wọ́n máa wá làáfíà fún. Sì má ṣe wọ́n lẹ́ni tí ayé ó padà tọrọ báárà fún fi wá làáfíà fún wọn. Má ṣe wọ́n bẹ́ẹ̀. Bí o ṣe ń bùn wọn lówó tí wọ́n ń ná sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run yìí, àlàáfíà ara wọn náà mọ́jọ́ ó pòórá lára wọn. Bá wa ṣàlékún àlàáfíà ara fún wọn. Wala la hawla wala quwwata illa billah. Lẹ́yìn ìgbà tá a ti ṣàdúrà fáwọn ẹni tí àdúrà tọ́ sí, tọ́píìkì tí àwọn elétò Sunna TV Yorùbá yìí tí wọ́n gbé fún wa ní dèdé àkókò yìí, wọ́n ní ká sọ̀rọ̀ nípa al-imam. Al-imam, èyí tá à ń pè ní imam nínú Islam, ká sọ̀rọ̀ nípa rẹ̀. Sifatuhu, ìròyìn wo la gbọ́dọ̀ rí lára imam? Wa halakuhu, àwọn ìwà wo ló yẹ kó máa bẹ lára imam? Waman ahaqqun nasi bil imama, ọ̀dà nínú àwọn èèyàn ta ló lẹ́tọ̀ọ́ sí àti jẹ imam? Ẹ rí i pé àwọn tọ́píìkì wọ̀nyí wọ́n mú gbogbo ẹ̀ wọ́n kàn án pọ̀ ní tọ́píìkì tó sì já sí wípé ọ̀kọ̀ọ̀kan nú ẹ̀ yóò gbà wá lákòókò rẹpẹtẹ. Àmọ́ tòun ti bí àwọn elétò wọ́n mú wọn kàn án pọ̀, wọ́n ní ká sá sọ̀rọ̀ lérí ẹ̀ lọ, ká sọ̀rọ̀ lérí ẹ̀ bákòókò bá ṣe gbà wá mọ́. Bọ́bá wa rí bẹ́ẹ̀, á wàá bẹ̀rẹ̀ ètò wa pẹ̀lú bismillah. Al-imam, kí ni wọ́n ń pè ní imam? Ta ni wọ́n ń pè bẹ́ẹ̀? Ṣé ẹranko ni wọ́n máa ń pè ní ìmáàmù ni àbẹ́yàn? Al-imam, ìdá ń pè ní imam, huwa man yuqtada bihi fi af'ali, èèyàn ni. Ẹni tá ń pè ní imam, ẹni tá ń pè ní imam, òun ni èèyàn. Èèyàn wá ní man yuqtada bihi, òun lẹni tí à ń kọ́ṣe, òun lẹni tí à ń sìn jẹ, táwọn wo bí ṣe ń ṣe, táwa náà ni bí lágbájá ìṣe ń ṣe yìí ni mo fẹ́ máa ṣe. Huwa man yuqtada bihi fi af'ali, ẹni tá ń pè ní imam, òun lẹni tí à ń kọ́pì rẹ̀, táwọn tí ń jẹ́ àwòkọ́ṣe fún ni fi af'alihi, nínú gbogbo iṣẹ́ tí bá ń ṣe. Ẹni tá ń pè ní imam, òun lẹni tá a gbọ́dọ̀ máa kọ́ṣe níbi gbogbo iṣẹ́ rẹ̀. Wa aqwalihi, yóò tún máa jẹ́ àwòkọ́ṣe fún wa níbi ọ̀rọ̀ sísọ. Gbogbo ọ̀rọ̀ tí ń bá ń jáde lẹ́nu ẹni tá ń pè ní imam, ní tá a gbọ́dọ̀ máa kọ́ṣe ni. Ẹni tá ń pè ní imam nù. Àmọ́ ẹni tá wá ń pè ní imam yìí, wọ́n ní wa yutlaqu ala al-imam fi salat. Gbólóhùn tí a fi tú ìmáàmù yìí, ó ti mú túmọ̀ pípọ̀ lọ́wọ́. Àmọ́ ń tá a gbà lérò pẹ̀lú gbólóhùn imam tá a fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀ yìí, òun ni al-imamu fi salat, Òun ni ẹni tó fẹ́ máa jẹ aṣáájú fúnni nínú ìrun. Ajásí pé ní tá à ń pè ní imam, òun ni aṣíwájú tá a gbọ́dọ̀ máa wò kọ́ṣe níbi àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀, níbi àwọn ọ̀rọ̀ ẹnu rẹ̀, níbi ìrìn rẹ̀, níbi gbogbo ìṣesí rẹ̀. Ẹni tá a gbọ́dọ̀ máa wò kọ́ṣe là ń pè ní imam. Wa huwa allazi yuqtada bihi wa huwa allazi taqtadi bihi jama'atul musallina wa tutabi'u. Ẹni tá a tún lè pè ní imam nígbà tá a ti wọnú ìrun nísìn, òun lẹni tí àwọn jàmáà mùsùlùmí ti ń kírun tí wọ́n mọ̀ kọ́ṣe rẹ̀, wa tutabi'uhu, wọ́n sì mọ̀ tọpinpin rẹ̀, wọ́n mọ̀ tọ́ ẹni tí ń jẹ́ aṣíwájú àwọn mùsùlùmí tó fẹ́ máa lídìí àwọn mùsùlùmí níbi ìrun kíkí, táwọn mùsùlùmí náà ó máa wá kọ́pì ẹ̀, tí wọ́n máa wá kọ́ṣe rẹ̀, wọ́n máa wá tẹ̀lé ẹ̀ níbi ìṣe, wọ́n máa tẹ̀lé ẹ̀ níbi ìwà. Fi af'ali salat, ìyẹn ni pé wọ́n máa kọ́ṣe rẹ̀ níbi gbogbo ìṣesí tí bá ń ṣe nínú ìrun. Ẹni tí àwọn mùsùlùmí tí wọ́n tó sáfù tán, tẹ́nìkan wá bọ́ síwájú wọn tó pera ẹ̀ ní imam, irú ẹni bẹ́ẹ̀ wọ́n máa wò ó kọ́ṣe níbi gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe nínú ìrun ni tí wọ́n fẹ́ kí. Kàkíyà, irú ẹni bẹ́ẹ̀ tá a pè ní ìmáàmù yìí tó bọ́ síwájú, táwọn jàmáà tó wà lẹ́yìn ẹ̀ tí wọ́n fẹ́ máa sín jẹ, tí wọ́n fẹ́ máa kọ́ṣe rẹ̀ níbi gbogbo iṣẹ́ tó dìrọ̀ mọ́ ìrun tí wọ́n fẹ́ kí. Kàlìkìyà, gẹ́gẹ́ bí ká dìde dúró. Ẹ rí wípé bàbá fẹ́ gbé kàámọ̀, bí dàdá nì bá gbé kàámọ̀ tán láàrin àwa mùsùlùmí tá a fẹ́ kírun jàmá, ìmáàmù ó bọ́ síwájú, ìmáàmù ó dúró. Dídúró ìmáàmù, àwa náà ní láti kọ́pì rẹ̀ níbi dídúró. Tí nǹkan kan tá a bá ní problem lẹ́sẹ̀ o, tá a bá ti ní problem lẹ́sẹ̀, tá a oríkèéríkèé ara wa bá pé, a ní láti fi ìdúró fi kọ́ṣe ìmáàmù. Wal-qu'ud, tí ìmáàmù bá jókòó, àwa náà gbọ́dọ̀ kọ́ṣe rẹ̀, káwa náà ká jókòó. Wàrúkú, tí ìmáàmù bá tẹ́ kọ̀kọ̀rọ̀ tó rùkú, àwa náà ní láti ṣe kíni? Lẹ́yìn ìgbà tó bá ṣe tiẹ̀ tán, àwa náà gbọ́dọ̀ ṣe tiwa náà ká fi kọ́ṣe rẹ̀. Wọ́n sujud, bẹ́ẹ̀ náà ni tó bá sùjádà tó forí kanlẹ̀, lẹ́yìn ìgbà tó forí kanlẹ̀ báyìí, tí bá ń forí tiẹ̀ kanlẹ̀ gbà lẹ́ẹ̀kan náà, àwa náà á máa wólẹ̀ fọlọ́hun, á fi máa kọ́ṣe rẹ̀. Ní tá à ń pè ní ìmáàmù nínú ìmáàmù níbi ìrun òun nù. Sifatul imam, èyí tó wá kàn báyìí ni pé ìròyìn wo lágbẹ̀dọ̀ rí lára ẹni tá à ń pè ní imam. A ṣàlàyé fúnra wa pé ẹni tá à ń pè ní imam, òun lẹni tí àwọn mùsùlùmí wọ́n máa wò fi kọ́ṣe. Nígbà tó ti yá sí pé òun ni àwòkọ́ṣe fáwọn mùsùlùmí, ó yẹ kó ní àwọn ìròyìn kan tí irú ẹni tá a fẹ́ pè ní ìmáàmù yìí tóun náà ní láti máa mú ìròyìn yìí. A gbọ́dọ̀ rí ìròyìn yìí, a gbọ́dọ̀ rí lára rẹ̀. Àwọn ìròyìn imam tá a gbọ́dọ̀ rí lára imam, alákọ̀ọ́kọ́ ń bẹ táwọn àáfàá tí wọ́n fọwọ́ sí pé alákọ̀ọ́kọ́, bó ṣe lè wù kí ìmáàmù náà, bó ṣe lè wù kó kéré tó, tá a bá ti lè mú ní ìmáàmù, àwọn ìròyìn tá a gbọ́dọ̀ rí lára rẹ̀ òun rèé. Alákọ̀ọ́kọ́, ikhlasu níyà. Ẹni bá pera rẹ̀ ní imam, àbẹ́ni tí àwọn aráàlú bá mú ní imam, àbẹ́ni tí àwọn jàmá mùsùlùmí ìlú kan bá mú ní imam, ikhlasu níyà, ikhlasu niyyati lillahi azza wa jal, kó dákun kó jẹ́ kí àníyàn rẹ̀ kó mọ́ lórí oyè tí wọ́n fi jẹ.
Kó dákun kó mọ̀ yìí pé gbogbo ohun tóun fẹ́ ṣe láyé ni òun fẹ́ ṣe nítorí tọlọ́hun ni. Kó gbà wípé lóòótọ́ wọ́n mú òun ni, wọ́n yan òun ni gẹ́gẹ́ bí imam. Àwọn èèyàn lọ́lọ́hun ó lò ní ó fi yàn án. Àwọn èèyàn lọ́lọ́hun lò fóun ló wọ́n fi yàn òun ní imam. Tí wọ́n bá ti lè yàn án ní ìmáàmù tán, kó mọ̀ yìí pé òun ò fẹ́ ṣiṣẹ́ nítorí èèyàn o, nítorí tọlọ́run lòun ṣe fẹ́ ṣiṣẹ́. Lẹ́yìn ìgbà táwọn èèyàn bá ti lè fawọ́ ẹ̀ sókè, gbogbo iṣẹ́ tẹ́ńtọ̀ fẹ́ máa ṣe ń bẹ̀, kó jẹ́ kí iṣẹ́ náà kó mọ́ fọlọ́run. Wàyí àhámù sifat, ṣé rí ìtawí ká ṣe mímọ́ fọlọ́run yìí, kí ìmáàmù kó tún àníyàn rẹ̀ ṣe fọlọ́run, òun ni ahamu sifati lẹ́tì yajibu ala al-imam itqanuha. Òun ni èyí tí fi ń tóbi jù nínú àwọn ìròyìn tó yẹ kí ìmáàmù kó dún ní mọ́. Nínú àwọn ìròyìn tó yẹ kí ìmáàmù ó dún ní mọ́, kó tẹnpẹlẹ mọ́, kó máa jáde lára rẹ̀ ní gbogbo ìgbà, kó máa rú jáde lára rẹ̀ gẹ́gẹ́ bí èéfín, òun ni ikhlasu niyyati lillahi azza wa jalla. Òun ni ìṣe mímọ́ fún Ọlọ́run. Wasáyìn ilal amali tiwala hayatihi, kó sì máa sáré pé gbogbo iṣẹ́ tóun fẹ́ ṣe láyé tóun, gbogbo ọdún tóun ó lò lórí ìmáàmà tóun tí wọ́n fòun jẹ, kó mọ̀ yìí pé gbogbo iṣẹ́ tóun fẹ́ máa ṣe ń bẹ̀, kó máa sáré yìí pé tọlọ́run lòun fẹ́ fi ṣe. Ẹ sì bí mi pé kí ni agbàlérò pẹ̀lú pé káníyàn ó mọ́? Wa na'ni bil ikhlas an yatajarrada al-imamu mina as-sa'i wara'a aghdafin dunyawiyya. Èyí tá a fi sọ pé káníyàn ìmáàmù ó mọ́ tí ń jẹ́ àkọ́kọ́ ròyìn, òun ni pé kí ìmáàmù kó bọ́pá bọ́sẹ̀ kúrò níbi pé òun fẹ́ máa sáré nípa ayé, ìpè wọn ti fi mí joyè, kò sí nǹkan kan tó kàn báyìí mọ́ ju pé kí n bẹ̀ sí sáré lẹ́yìn ayé. Ìmáàmù a gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ nínú ìwà ìmáàmù. Kàlíjà kí ìmáàmù máa sáré pé àfẹ̀mí àfẹ̀mí, èmi mo gbọ́dọ̀ jẹ́ oníyì túláàsì, kó máa wá sá eré àsápajúdé láti fi wáyì. Awilman, àbí kí ìmáàmù máa wá sáré tètètètètè, mo fẹ́ kówó jọ, mo fẹ́ kówó jọ, mo fẹ́ kọ́ lájọ, mo fẹ́ kọ́ lájọ. Lẹ́yìn ìmáàmù tó ń wá yìí, wọ́n ti fi mí jẹ́, mo ní láti rí i pé mo gbọ́dọ̀ di mílíọ̀dẹ́ lẹ́yìn ìmáàmù tí wọ́n fi mí jẹ. La. Awi taqarrubu minan nas, àbí àwọn ti fi mí jẹ oyè báyìí, látara oyè yìí ń súnmọ́ àwọn èèyàn látara ipò tí wọ́n fi mí sí yìí. Lóòótọ́ ká mọ̀yàn kò sí láì fi ń bẹ̀, àmọ́ kéèyàn wá sọ pé ìmáàmù tí wọ́n fi mí jẹ yìí, mo gbẹ́dọ̀ di ìlú mọ̀ọ́ká kọjá ti ìbàjẹ́, èèyàn ọ̀gbẹ́dọ̀, ìmáàmù ọ̀gbẹ́dọ̀ dánrú ẹ̀ wò. Bal yastarifu min amalihi naila ridallahi jalla jalaluhu. Gbogbo ní yẹ kí ìmáàmù máa sáré lórí rẹ̀ láyé nígbà tí wọ́n bá ti fi jẹ ìmáàmù, báwo lòun ó ṣe rí ìyọ́nú Ọlọ́run ní kí ìmáàmù máa sáré rẹ̀. Bí ìmáàmù bá ń bẹ ní kọ̀rọ̀ yàrá rẹ̀, kó mọ orí wò, kó mọ orí wò pé báwo ní ṣe rí ìyọ́nú Ọlọ́run lérí ipò tí Ọlọ́run gbé mi sí yìí. Wàtàmásùlù li awamiri walimtisali bi awamiri, báwo lòun ó ṣe mú àwọn mọ̀fẹ́mọ̀fẹ́ Ọlọ́run, àwọn àṣẹ Ọlọ́run, àwọn àṣẹ tọ́lọ́run ọba pa ipe ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí láwọn àṣẹ Ọlọ́run, báwo lòun ó ṣe mú un ṣẹ ní kí ìmáàmù kó wà ní làákàyè rẹ̀, kó sì wà gẹ́gẹ́ bí dígí níwájú rẹ̀ tí ó máa wò ní gbogbo ìgbà. Wàtàjánnubi nawahi, báwo lòun ó ṣe jìnnà sí mọ́kọ̀mọ́kọ̀ Ọlọ́run, gbogbo àwọn nǹkan tọ́lọ́run ọ̀fẹ́, ìmáàmù ní láti máa sáré àti jìnnà sí i, ipe mi ò gbẹ́dọ̀ dédìí rẹ̀, ó gbọ́dọ̀ wà ní làákàyè ìmáàmù. Gbogbo àwọn kinní wọ̀nyí ní ń bẹ lábẹ́ ihlasu niyya lillahi azza wa jalla. Ọ̀hún làwọn àfa àwọn dì sí abẹ́ yìí pé àkọ́kọ́ ròyìn tá a gbọ́dọ̀ rí lára imam òun ni pé kó ṣe mímọ́ fọlọ́hun, kó mọ̀ pé gbogbo iṣẹ́ tóun fẹ́ ṣe lérí ìmáàmù tí wọ́n fòun jẹ yìí, òun fẹ́ ṣiṣẹ́ sin Ọlọ́run ọba ni.
Òun ò fẹ́ ṣiṣẹ́ fi sin ayé, òun ò sì fẹ́ ṣiṣẹ́, òun ò fẹ́ ṣiṣẹ́ fi sin ayé. Ọlọ́run sọ fún ẹ pé wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu ddina hunafa. Ọlọ́run ní èmi Ọlọ́run mi ò pa àwọn mùmìní, àwọn mùsùlùmí, mi ò pa wọn láṣẹ nǹkan kan o, illa liya'budullaha, bí ìbá ṣe pé kí wọ́n sin èmi Ọlọ́run, mukhlisina, lẹ́ni tí ń ṣe mímọ́ fẹ́mi Ọlọ́run níbi ìjọsìn náà. Àṣẹ tèmi Ọlọ́run tí mo pa àwọn mùsùlùmí, àṣẹ tèmi Ọlọ́run pa àwọn mùmìní ní pé kí wọ́n ṣe mímọ́ fẹ́mi Ọlọ́run ọba níbi ìjọsìn wọn. Àsífàtú sáníyà lil imam. Ìròyìn ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ rí lára imam. Ìròyìn kejì tá a gbọ́dọ̀ rí lára imam. Òun ni àrífòkò wà lẹ́ẹ̀n. Òun ni kéèyàn láàánú, kéèyàn sì lẹ̀ fáwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ̀ rẹ̀. Ibi adé yìí, ẹja lọ sinmi díẹ̀ ká padà wá. Subhanallah wa bihamudihi subhanallah ilẹ̀ azimi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, ìròyìn ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ rí lára imam náà ni àrífukú wàlí. Ìmáàmù ní láti ní àánú lẹ́mìí, kó ní àánú lára. Wàlí, ìmáàmù sì gbọ́dọ̀ jẹ́ èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́, kò gbọ́dọ̀ jẹ́ jàgídíjàgan. Ìtumọ̀ gbólóhùn yìí, ìtumọ̀ ẹ̀ ni pé an yakuna al-imamu fil masjidi layyinan. Kódà kìí ṣe mọ́sálásí nìkan, ibikíbi tá a bá ti rí imam, a ní láti rí ìmáàmù ní èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Fi ta'amulihi ma'al musallina ma'al muslimina. Ìmáàmù jẹ́ ó ní láti jẹ́ ẹni tó jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó jẹ́ nìkan tí ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn mùsùlùmí. Yuhsinu hadithuhum, yóò máa bá wọn sọ̀rọ̀, yóò máa kó máa bá wọn sọ̀rọ̀ bí husni hadithihim, yóò máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn, pẹ̀lú pé bó bá fẹ́ bá wọn sọ̀rọ̀, kó má jẹ́ oníjàgídíjàgan. Wa mujalasatihim, bí ìmáàmù bá fẹ́ bá wọn jàmá rẹ̀ jòkóó, kó jẹ́ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bí ìmáàmù bá wá ní àwọn ìwà wọ̀nyí lára, tó bá ní ìròyìn yìí lára, yazidu mahabbatuhum lid-din. Bí ìmáàmù bá ti ní ìwà ìròyìn méjèèjì yìí, àrífùkù wal-lin, tó bá ti ní i lára, tó bá ti ní àánú, tó bá sì níwà pẹ̀lẹ́ lára, ìyẹn yóò máa jẹ́ kí àwọn mùsùlùmí tí ń kó jẹ nínú mọ́sálásí ẹ̀, àwọn mùsùlùmí tí ń kó jẹ nínú ìlú ẹ̀, àwọn mùsùlùmí tí ń kó jẹ ládùúgbò rẹ̀, àwọn mùsùlùmí tí ń kó jẹ nínú fámìlì rẹ̀, yazidu mahabbatuhum lid-din. Ìwà tóun ní yìí, ìròyìn tóun ní lára yìí yóò jẹ́ kí àwọn mùsùlùmí tóun ń kó jẹ nì kí wọ́n máa nífẹ̀ẹ́ sí ẹ̀sìn Ìsìlámù tí à ń bẹ nínú rẹ̀. Walil masajid, tí ìmáàmù mọ́sálásí tó bá ti ní àánú tó sì ní ìwà pẹ̀lẹ́ lára, àwọn mùsùlùmí tóun ń darí yìí, Wọ́n máa nífẹ̀ẹ́ sí mọ́sálásí tí ìmáàmù jẹ ìmáàmù sínú ẹ̀. Fal imam, ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń gbọ́ mi, ẹ̀yin mùsùlùmí tí ẹ̀ ń wò mí, ṣe ẹ̀rẹ́ ń tán pè ní imam yuaddi a'zamu wazifatin rabbaniyatin ala al-ard, èyí tí ń jẹ́ gbòógì nínú iṣẹ́ Ọlọ́run lẹni tí ń jẹ́ ìmáàmù ló fẹ́ wá ṣe o. Bí a bá ti fẹ́ nìkan jẹ́ ìmáàmù, kó mọ̀ yí pé a'zamu wazifa, èyí tó jẹ́ èyí tó kanpá tó jẹ́ gbòógì nínú iṣẹ́ Ọlọ́run ni ìmáàmù fẹ́ wá ṣe lórí ilẹ̀, ala al-ard, iṣẹ́ Ọlọ́run ló fẹ́ wá ṣe lórí ilẹ̀. Liza, nítorí eléyìí, làbúdà yabta'ida tamaman anil fazozo, ẹni tá a bá fi jẹ imam, nígbà tó já sí pé gbòógì iṣẹ́ ló fẹ́ wá ṣe lórí ilẹ̀, iṣẹ́ ńlá ló fẹ́ wá ṣe fáwọn mùsùlùmí, iṣẹ́ ńlá ló fẹ́ wá ṣe láàrin àwọn mùsùlùmí, iṣẹ́ ńlá ló fẹ́ wá ṣe lérí nínú ìlú àwọn mùsùlùmí. Bó bá ti rí yẹ bẹ́ẹ̀, làbúdà yabta'ida al-imam tamaman anil fazozo, ìmáàmù ní láti jìnnà pátápátá síwà ìpánlẹ̀ wàlìgínlùsọ. Ìmáàmù ò gbọ́dọ̀ jẹ́yàn kankankankankankan, ìmáàmù ò gbọ́dọ̀ jọ nípa ìwà ìpánlẹ̀, ìmáàmù ò sì gbọ́dọ̀ mú nǹkan lọ́wọ́ kí ẹ fi ilẹ̀ kí ìmáàmù ní láyé, bí bàbá mi bá dìde lọ́nà ọ̀run mi ò ní fi ilẹ̀, bí kinní kan ṣe kinní kan mi ò ní fi ilẹ̀. Ìmáàmù ò gbọ́dọ̀ jẹ́yàn bẹ́ẹ̀ o. Fi ta'amuli ma'al musallina ma'al muslimin, ìmáàmù ò gbọ́dọ̀ fi líle bẹ́ẹ̀ kó fi máa bá àwọn mùsùlùmí lò. Ìmáàmù ò gbọ́dọ̀ fi ìwà páńlé kó fi máa lò láàrin àwọn mùsùlùmí mọ́sálásí ẹ̀, àbáwọn mùsùlùmí àdúgbò rẹ̀, àbáwọn mùsùlùmí fámìlì rẹ̀, àbáwọn mùsùlùmí ìlú rẹ̀. Ìmáàmù ò gbọ́dọ̀ jẹ́ èèyàn tó le. Kay la yanfira annasu minal qudumi ilal masajid, nítorí bí ìmáàmù bá jẹ́ nìkan tó lé, líle ẹni yóò máa mú àwọn mùsùlùmí sá láti wá mọ́sálásí tí ìmáàmù ní joyè sí. Gbà ìmáàmù tó já sí pé kankankan ní kankankan ní láàrin ìlú, ìmáàmù tí ó gba tí ó fa ìgbà èèyàn kan láàrin ìlú, ṣé mọ́sálásí ẹ̀ lè fẹ́ wá lọ? Líle ìmáàmù yóò jẹ́ kí àwọn mùsùlùmí máa sá fún, kí wọ́n sì máa sá fún mọ́sálásí rẹ̀ láti lọ. Wa salati fiha, bí ìmáàmù bá ní ìròyìn líle lára, àwọn mùsùlùmí ò ní fẹ́ lọ mọ́sálásí ẹ̀. Bí wọn bá sì lọ mọ́sálásí, wọn ò ní lè kírun bẹ́ẹ̀. Àwa la sì ní àwọn mùsùlùmí ní láti máa lọ kírun jàmáà nínú mọ́sálásí yìí. Ẹ rí wípé ẹni tó fẹ́ mọ ti atọ́nà ẹni nígbà tá a fẹ́ kírun jàmáà, nígbà tó ti já sí pé àjọ àti pàdé ẹ̀ láàrin ìlú, tó já sí pé wọ́n ń fà á tí lọ́jà àbí tí ń lọ fa jàgídíjàgan, tí wọ́n ń fa alápátá ń fa lẹ́sẹ̀ tó fẹ́ fi mí lẹ̀. Ìmáàmù sọ pé oyè, ìmáàmù sọ pé kí n má jà, oyè ìmáàmù sọ pé kí n má kàṣẹ́, oyè ìmáàmù gbọ́dọ̀ sọ pé kí n má ṣe kíní kan, títí ń wí bẹ́ẹ̀, àwọn aráàlú wọn ò máa sá fún ìmáàmù bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ lọ mọ́sálásí ẹ̀. Bí wọn bá sì ti lọ mọ́sálásí, tó bá já sí pé mọ́sálásí tí ẹnìkan ṣo ló wà nílùú náà, àti lè kírun jàmáà fáwọn mùsùlùmí ó di jẹ́. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad ní Suratu Ali Imran, eke fabima rahmatin minallah, nínú nǹkan tí èrè ànábì tó fi yàtọ̀ sí àwọn èèyàn tó kù, tó sì wá yẹ káwọn èèyàn tó kù mọ wá kọ́ṣe látara rẹ̀. Àkọ́kọ́ náà ni pé èrè ànábì minallahi fabima rahmatin minallahi linta lahum, nínú kẹta fi kẹrẹ ànábì ni pé a ní kí èrè ànábì kọ́ ọlẹ̀ fáwọn ìjọ rẹ̀, ọlẹ̀ fáwọn sàábé rẹ̀, òye iṣẹ́ nǹkan tó le. Ànábì àmọ́ bá wọn sàábé rẹ̀, àmọ́ bá wọn ṣe àwàdà, ànábì àmọ́ bá wọn ṣeré, kódà títí kan gbogbo àwọn ọmọ kéékèèké tí àwọn sàábé bí Láwọn ọmọ kéékèèké tí wọ́n ń ṣeré ládùúgbò, ànábì á máa bá wọn ṣeré. Báwo ni wọ́n ṣe wá jẹ́ tó ní èèyàn kankan kan ni wọ́n fẹ́ jẹ́? Bàbá lóun fẹ́ jẹ́ èèyàn kankan kan, a jẹ́ pé ọjọ́ ànábì nù wọ́n. Fabima rahmatin minallahi linta lahum. Nínú nǹkan táwa Ọlọ́run fi ṣe ìkẹ́ fún rẹ̀ ànábì ni pé ọlẹ̀ fún ìdádì rẹ̀ ànábì, ó ṣe nìkan tó lè mọ́ àwọn sàábì rẹ̀, ó lè mọ́ àwọn sàábì rẹ̀, ó lè mọ́ àwọn sàábì rẹ̀ tí ń tẹ̀lé rẹ̀ kiri. Linta lahum, ọlẹ̀ fún gbogbo wọn. Walaw kunta fazzan galizal qalbi, tó bá jásí pé rẹ̀ ànábì bá lọ jẹ́ onípàǹlẹ̀ ni, tó bá lọ jẹ́ oníjàgídíjàgan tẹ́lẹ̀ ni, lanfaddu min hawlika, wọ́n da ẹ dára rẹ ni, ó ní rí jàmá kan lẹ́yìn rẹ, ó ní rí àwọn sàábé kan lẹ́yìn rẹ. Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún ànábì. Bí ìbá ṣe pé ìròyìn tí ń bẹ lára ànábì jẹ́ ìròyìn lílẹ̀ tó lílẹ̀ ní fáwọn ìjọ rẹ ni, lanfaddu min hawlik, kò sí èèyàn nínú àdámọ́ èèyàn láyé, èèyàn kan ò fẹ́ pé kébì kan mọ ilé kóun wá lọ tẹrí bọbẹ̀. Àdámọ́ àwa èèyàn nìyẹn. Ibi tó bá rọ̀ tó bá tutù náà ni àwa ẹ̀dá máa ń fẹ́ lọ wò pé jẹ́ kí n lọ ọbẹ̀ yẹn. Àmọ́ ibi tí jàgídíjàgan bá wà, àdámọ́ àwa èèyàn kan kì í fẹ́ lọ ọbẹ̀. Walaw kunta fazzan galizal qalbi, tí ìrẹ̀ ànábì tó bá lọ jẹ́ nìkan tó ní ìwà páǹlé lára ni, lanfaddu min hawlik, gbogbo àwọn sàábẹ̀ rẹ̀ wọ́n ti dá ẹ dára rẹ̀. Ó ti máa ka fatia tó ò ní rẹ́nìkan ṣe Amínà, tó bá dé wàhálà dọ̀ọ̀lì ó ní rẹ́nìkan tí ó ṣe Amínà lẹ́yìn rẹ̀. Walaw kunta fazzan galizal qalbi, tó bá jẹ́ nìkan tó le látọkàn wá, tó jẹ́ nìkan tó le lára, tó jẹ́ nìkan tó le máwọn sàábẹ̀ rẹ̀ ni èyí, lanfaddu min hawlik, gbogbo àwọn pápátá ni wọ́n ti ta kété sí ọ, wọ́n ti jìnnà sí ẹ rere. Fa'fu anhum, ìrẹ́ ànábì, bọ́ ọ bá rí ẹnìkan nínú àwọn sàábẹ̀ rẹ̀ tó bá ṣẹ̀ ẹ́, bóyá sọ̀rọ̀ tí ò dáa sí ẹni, fa'fu anhum, ṣàmójúkúrò fún wọn, wastaghfir lahum, kó o sì tún máa tọrọ àforíjì fún wọn. Ẹ wo tọ́lọ́hun sọ fún ànábì, fa'fu anhum, báwọn jàmá rẹ bá ṣẹ̀ ọ́, ṣàmójúkúrò fún wọn. Nítorí pé kí ni, ìwọ ló fẹ́ mọ, ìwọ ló fẹ́ jẹ́ lídà wọn níbi ìjọsìn tí wọ́n fẹ́ máa ṣe. Bí wọ́n bá ṣẹ̀ ẹ́, yọ ṣàmójúkúrò fún wọn níbi ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ ọ́. Wastaghfir lahum, kó tún máa tọrọ àforíjì fún wọn lọ́dọ̀ Ọlọ́run. Wa shawirhum fil amri, bọ́rọ̀ bá tún délẹ̀, bọ́rọ̀ bá délẹ̀ nínú jàmá, tó máa pe irú ẹni tó ṣẹ̀ ẹ́ tó olóò ṣàmójúkúrò ni, tó máa pè wọ́n dá sọ̀rọ̀ ìgbà ọ̀rọ̀ báyìí tó délẹ̀, kí ni orí sí i, kí ni ìwọ lágbájá lágbájá tó ti mọ̀ wípé òun ti ṣẹ̀ ẹ́ rí, òun ti ṣẹ̀ ẹ́ tẹ́lẹ̀, tó pè é sí i pé kí ni làákàyè tiẹ̀ náà sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Wa shawirhum fil amri, tó máa bá wọn ṣe àṣàrò lérí tó bá délẹ̀. Fàyíṣà azamta, àmọ́ o, tó bá ti á pinnu tí gbogbo ọ̀rọ̀ bá ti sẹ́tù, fatawakkal ala Allah, gbára lọ́lọ́run. Ọ̀rọ̀ ńlá. Fàyíṣà azamta, tí gbogbo ọ̀rọ̀ bá ti tó bá ti yanjú, má gbára lé yẹn o, tawakkal ala Allah, má gbára lé jàmá, èèyàn ni ó gbára lé, Ọlọ́run ni ó gbára lé, má gbára lé jàmá, má gbára lé yẹn, tawakkal ala Allah, Ọlọ́run ni ó gbára lé. Inna Allaha yuhibbul mutawakkilin, Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí gbogbo àwọn tí bá ń gbára lé Ọlọ́run tí wọ́n gbára lé yàn. Kí ni mo fẹ́ fàyọ pẹ̀lú áyà yìí? Áyà yìí ń sọ fún wa yìí pé ànábì ò níwà ìpáǹlé lára, ànábì kò níwà jàgídíjàgan lára, ànábì kò níwà ká da nǹkan rú lára. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ ìmáà, tó fẹ́ fi ìjẹ́ ìmáàmù tiẹ̀ fi kọ́ṣe ànábì, kó tíráyì, kó ṣe kí ni, Kó níwà pẹ̀lẹ́ lára, kó sì ní àánú lára. Ẹlẹ́kẹta nínú ìròyìn tí ó jẹ́ ìròyìn imam, al-qudwatul hasana. Ìmáàmù ní láti jẹ́ àwòkọ́ṣe rere. Ìmáàmù ò gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kọjọ́ ọ̀rọ̀ tí ń sọ lẹ́nu ó yàtọ̀ sí ìwà rẹ̀. Ìwà ìmáàmù kò gbọ́dọ̀ máa lọ lọ́tọ̀, kọ́rọ̀ ìmáàmù àti kútúbà rẹ̀ kó máa lọ lọ́tọ̀. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ aláwòkọ́ṣe rere. Haisu innal akhlaqal fadila wa siratul hasana li imam al masjid. Ó ní ìwà tó dáa, ìwà tó dáa, àwọn ìwà tó dáa àti ìtàn rere tàbí ìròyìn rere ó gbọ́dọ̀ máa bẹ fún ìmáàmù tí ó fẹ́ máa lídìí àwọn èèyàn nínú mọ́sálásí. Wàsọ̀lá kókó fi hayatihi. Gbogbo ilé tó yẹ kí ìmáàmù máa sá sọ́tún kó máa sá sósì ní pé báwo ní ṣe ti gbà tí ń fi jẹ́yàn rere láàrin ìlú ni ìmáàmù ní láti máa sáré ẹ̀. Báwo ní ṣe máa ọ̀rọ̀ rere ó ti máa jáde lẹ́nu mi ni ìmáàmù gbọ́dọ̀ máa sọ, lọ́gbọ́dọ̀ máa tẹ ni ìmáàmù ní láti máa sáré rẹ̀. Ìrìn ìmáà ó gbọ́dọ̀ máa jẹ́ ìrìn rere. Gbogbo harakat, gbogbo ìṣesí imam ó gbọ́dọ̀ máa jẹ́ ìṣesí dáadáa. Takunu akbaru khutbatin amaliyatin tukni'u al-musallin. Nítorí pé kí ìmáàmù kó níwà rere lára, kí ìmáàmù kó ní kó máa sáré kí ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó máa dáa, kó máa sáré kí ìrìn ẹ̀ kó máa dáa ni akbaru khutbatin amaliya. Ìyẹn gangan ni kútúbà iṣẹ́ gbòógì tó gbọ́dọ̀ wà lára ìmáàmù. Ìwà rere, ọ̀rọ̀ rere, ìrìn rere, òun gangan ni kútúbà àkọ́kọ́ tó gbọ́dọ̀ táyé gbọ́dọ̀ mọ tíjọba gbọ́dọ̀ mọ ríkà lára ìmáàmù ṣáájú kí ìmáàmù tó máa bọ́ sórí mímbàrí kóhun tó máa sọ pé òun fẹ́ máa ṣe kútúbà báyé. Ara tiẹ̀ náà lódìdí ìwà rẹ̀ àti ìrìnsí ẹ̀ lọ́tàn lóru níwájú lẹ́yìn, ìyẹn gangan ni kútúbà àkọ́kọ́ táwọn èèyàn ó mọ̀ ríkà lára rẹ̀ kóhun náà tó máa wá bọ́ sórí mímbàrí níjọ́ Jímọ̀ kó tó máa ka kútúbà lẹ́ẹ̀kan tó láàrin ọ̀sẹ̀, àbí kó tó máa ka kútúbà ọdún àwẹ̀ àtọdún iléyá. Bóyá táwọn mùnàsàbátì míì bá tó wà gẹ́gẹ́ bí sọ̀látùl istisqa, bóyá tí wọ́n fẹ́ tọrọ òjò, àbí al-kusuf, sọ̀látùl kusuf, bóyá tí ojú sánmà bá di dúdú lọ́sàn gangan tí wọ́n ní tí ó nídìí pé kí wọ́n kírun, ìmáàmù ní láti ṣe kútúbà. Gbogbo àwọn kútúbà yìí kútúbà ní lóòótọ́, àmọ́ kútúbà àkọ́kọ́ tó yẹ kí wọ́n máa rí kà lára ìmáàmù tí ìmáàmù fúnra ẹ̀ ní láti máa ṣe láì sọ̀rọ̀, òun ni kútúbà ìwà rere, kútúbà ọ̀rọ̀ rere, kútúbà ìrìn rere, kútúbà ìṣàtúnṣe rere ló yẹ kó wà fún ẹni tá a bá pè ní ìmáàmù. Èyí ni gbẹ́dọ̀ síwájú akbaru kútúbàtin amaliyatin tukni'u lil musallin. Ìyẹn ni àkọ́kọ́ kútúbà tó já sí pé yóò máa tọ́ àwọn mùsùlùmí, yóò máa ṣe ìtọ́nà sọ́nà fún àwọn tí ń kírun lẹ́yìn ìmáàmù ni, kó tó di pé wọ́n máa jókòó láti gbọ́ kútúbà ẹnu rẹ̀. Wa taj'aluhum yuqalliduna al-imama. Nítorí àwọn ìwà rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀, nítorí ìrìn rẹ̀ tí bá ń bẹ lára ìmáàmù, òun ni ó sọ ìmáàmù di yuqalliduna al-imam, yóò sọ àwọn jàmáà di ẹni tí ó máa kọ́ṣe ìmáàmù. Ọ̀rọ̀ rẹ̀ tí bá ń jáde lẹ́nu ìmáàmù, ìrìn rẹ̀ tí bá ń jáde lẹ́nu ẹ̀, ìrìn rẹ̀ tí bá ń jáde tí ìmáàmù ń fẹsẹ̀ rẹ̀ rìn, gbogbo àwọn ibi àtúnṣe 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 tí ìmáàmù bá ń lọ, àti ìwà pẹ̀lẹ́kùtù àti àánú tí bá ń bẹ lára tiẹ̀ náà, làwọn jàmáà rẹ̀ yuqallidunahu ni wọ́n fi máa kọ́ṣe rẹ̀. Wa yas'auna ila mushabahatihi ni wọ́n fi máa sáré pé á àfi kí àwọn bẹ̀rẹ̀ sí ní máa hùwà tí ó máa jọ ti ìmáàmù tàwọn fi tasarrufatihi, nítorí pé ìmáàmù tàwọn gbogbo àwọn ìṣesí rẹ̀ ló dáa. Liza, nítorí náà gbogbo àwọn mùsùlùmí tí à ń gbọ́ prógrámù yìí, La budda min an yuhsina al-imama fi tasarrufati wa sulukihi fil hayat. Nígbà tí ìmáàmù bá ti mọ̀ yí pé àwòkọ́ṣe lòun, tí ìmáàmù bá ti mọ̀ yí pé òun gangan ni dígí táwọn èèyàn fẹ́ máa wo, tí wọ́n fẹ́ máa wò, ó ní láti ṣe àtúnṣe ìwà tiẹ̀ náà, ó ní láti ṣàtúnṣe rẹ̀. Liyakuna khayra qudwati lil musallina al-muslimin, nítorí kó ba lè máa jẹ́ olùkọ́ṣe rere, kó ba lè máa jẹ́ àwòkọ́ṣe rere fún gbogbo àwọn mùsùlùmí tó fẹ́ máa kírun lẹ́yìn rẹ̀. Fa ìmáàmù li masjidi najih, kẹrí ìmáàmù masalasi tó bá tó ẹni tó bá jẹ́ ìmáàmù sàn án, ẹni tó bá fẹ́ jẹ́ ìmáàmù sàn án, àbẹ́ni tó jẹ́ ìmáàmù sàn án látọ̀dọ̀ Ọlọ́run wa, huwa allazi yad'u an-nasa ila salati bi amalihi. Òun ni ìmáàmù tí ń pe àwọn èèyàn sídìí dáadáa pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ gbọ́, ẹni tá à ń pè ní ìmáàmù sàn án, ẹni tá a lè pè ní ìmáàmù tó yanrantí, ẹni tá a lè pè ní ìmáàmù tá a lè máa wò ó láwòkọ́ṣe, òun ni ìmáàmù tó jẹ́ pé yad'u an-nasa ila salati bi amalihi. Òun ni ìmáàmù tí ń fi ìwà rẹ̀ tí fi ń pe àwọn èèyàn qabla aqwalihi, ṣáájú kó tó kan ọ̀rọ̀ ẹnu ẹ̀. Ẹni tá à ń pè ní ìmáàmù dáadáa, ẹni tá à ń pè ní ìmáàmù tí ò ní ní problem lọ́dọ̀ Ọlọ́run, ìmáàmù tí ò ní ní problem, òun ni ìmáàmù tó jẹ́ sí wípé yad'u an-nasa ila salati bi amalihi, òun ni ìmáàmù tó jẹ́ sí pé yóò máa pe àwọn èèyàn sídìí ìṣe dáadáa, sídìí ìwà rẹ̀, àmọ́ o kì í ṣẹnu ni ó fi wí bí amalihi, iṣẹ́ tiẹ̀ náà ti ń ṣe ni ó fi máa pa àwọn èèyàn sídìí ìṣe dáadáa qabla aqwalihi, ṣáájú kó tó kan ọ̀rọ̀ ẹnu. Lóòótọ́ ìmáàmù yóò máa ṣe kútúbà níjọ́ mẹ́jọ mẹ́jọ, yóò tún máa ṣe kútúbà láwọn òde láwọn òde láwọn òde láwọn munasabat, yóò máa ṣe kútúbà ní àwọn yídì ọdún àwẹ̀ àtọdún iléyá àti gbogbogbò míì náà tí wọ́n tún ṣe kútúbà. Ìmáàmù máa ṣe kútúbà, àmọ́ kọ́kọ́ kútúbà tí ìmáàmù máa ṣe fáwọn mùsùlùmí, tí ìmáàmù máa ṣe fáwọn mùsùlùmí ìlú ẹ̀, àkọ́kọ́ kútúbà tí ìmáàmù máa ṣe fáwọn mùsùlùmí àdúgbò ẹ̀, fáwọn mùsùlùmí mọ́sálásí ẹ̀, òun ni kíni? Òun ni ìwà tiẹ̀ náà. Ìwà tiẹ̀ náà ni àkọ́kọ́ kútúbà tí ó máa ṣe fáwọn èèyàn ṣáájú kó tó kan kútúbà ẹnu. Fayarawna fihi misalan hayyan. Bí ìmáàmù bá ń pe àwọn èèyàn pẹ̀lú ìwà rẹ̀ sídìí iṣẹ́ rẹ̀, tí ìmáàmù bá ń fi ìwà rẹ̀, tí ń fi ìrìn rẹ̀, tí ń fọ̀rọ̀ rẹ̀ àti ìṣesí rẹ̀ tí fi ń pe àwọn mùsùlùmí sídìí nǹkan rẹ̀, àwọn mùsùlùmí ni wọ́n máa tara bẹ̀ pé rí wípé misalan hayyan, wọ́n máa rí wípé èèyàn rẹ̀ lélẹ́yìí, ẹni táwọn òfin kọ́ṣe lélẹ́yìí, li salati wal istiqama. Bẹ́ẹ̀ bá fẹ́ dáa, àfi kí àwọn kọ́ṣe ìmáàmù wa. Wal istiqama, bẹ́ẹ̀ bá fẹ́ dúró sàn án, àfi ká kọ́ṣe ìmáàmù wa yìí, nítorí pé kí ni ìmáàmù wa ó ya èèyàn rẹ̀, ìmáàmù wa ó dúró ṣinṣin, ìmáàmù wa kì í ṣe èèyàn jàgídíjàgan, ìmáàmù wa kì í ṣe ìmáàmù jàngànjàngàn, kì í sì ṣe ìmáàmù tó já sí wípé ń kó wàhálà bá ayé, àbí kì í ṣe ìmáàmù tó já sí pé ọ̀rọ̀ ẹnu ẹ̀ ń lọ lọ́tọ̀, ìwà tiẹ̀ náà ń lọ lọ́tọ̀. Ìwà àti ọ̀rọ̀ lẹ́nu ìmáàmù méjèèjì ní láti máa papọ̀. Bí ìmáàmù bá ń sọ̀rọ̀, kí ẹ sì máa rí nínú ìwà rẹ̀. Bí ìmáàmù bá ń hùwà, kí ẹ sì rí gbọ́rọ̀ tó fẹ́ jáde lẹ́nu rẹ̀ kó máa ṣe déédéé ìwà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ìròyìn tá a gbọ́dọ̀ rí lára imam, al-itqanu li kitabillahi ta'ala. Ẹni tó bá jẹ́ imam, ó ní láti mọ alukurani ká ṣáká, ó ní láti mọ alukurani ká sám, nítorí pé alukurani la fi kírun. Òun ni ìwé tí Islam tí Ọlọ́run yọ̀ǹda fún wa pé ó bá a kẹ́ Fatiha tán ká mú kan, faqra'u ma tayassara min alukurani, ẹ mú ìtẹ́ bá rí ipò rọ̀ yín lọ́rùn nínú alukurani, ẹ ké lẹ́yìn Fatiha, ẹ fi kírun. Ẹni tí ò wá mọ alukurani ké, kí ní jẹ ìmáàmù sí?
Ńlọ dààmú ara rẹ̀ ni. Ìmáàmù ẹni tá a bá fi jẹ ìmáàmù kò gbọ́dọ̀ dérí mímbàrí kó máa pe wà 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 mọ́ wà mọ́ wà wà mọ́ wà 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 kí ni? Èèyàn ń kẹ́kọ̀ọ́ náà ni kéèyàn tó lọ bọ́ sídìí nǹkan. Ìmáàmù ní láti mọ alukur'ani, al-itqanu li kitabillahi bí an yuhsina qira'ata alukur'ani. Ẹni tó fẹ́ jẹ́ ìmáàmù ó ní láti mọ alukur'ani ká kó dángájíá lẹ́nu ẹ̀. Wa hifdha ayati, bákan náà ní tá a pè ní ìmáàmù ó ní láti há ọ̀pọ̀lọpọ̀ àyà, ó ní láti há sórí, nítorí pé kí ni gbogbo ibi tó o bá ń lọ náà kọ́ ló sàmọ́ di alukur'ani lọ́wọ́ kiri. Wàtẹ̀júwìdì, ẹni tá a bá pè ní ìmáàmù ó ní láti mọ alukur'ani kà pẹ̀lú tẹ̀júwìdì, ó ní láti mọ̀ ọ́ kà ní kíkà tó yanrantí, kí má sọ lárúbáwá. Ó ní láti mọ alukur'ani kà ní qira'atan mujawwada, ní kíkà tó yanrantí, ní kíkà tí ò ní àbàwọ́n nú. Èèyàn lọ kọ́ ọ náà ni kéèyàn tó èèyàn kọ́ alukur'ani kíkà náà ni. Wa tajwidi bi ahkamihi, ẹni tó bá jẹ́ imam, tó bá jẹ́ imam, ó ní láti mọ àwọn ìdájọ́ tó dìrọ̀ mọ́ alukur'an. Kay la yakuna mawdi'an lin-naqdi minal musallin, nítorí pé bí ó bá mọ ìdájọ́ tó dìrọ̀ mọ́ alukur'ani, tí ó bá mọ ìdájọ́ tó dìrọ̀ mọ́ ìrun, ìmáàmù ni mawdi'an lin-naqdi minal musallin, ó ṣeé ṣe káwọn jàmá rẹ̀ kí ẹ máa já látakò rẹ̀ lẹ́ẹ̀mẹ́wàá. Nígbà tí ìmáàmù ó bá mọ àwọn òfin tó dìrọ̀ mọ́ alukurani, kò mọ òfin tó dìrọ̀ mọ́ ìrun tí ń kí, tí àwọn jàmá tiẹ̀ táwọn sì tún ń lọ àdúgbò míì, èèyàn ọ̀sá lè sọ pé òun torí pé òun jẹ́ jàmá mọ́ṣáláṣí kan kó ní bùkátà ò ní gbé òun lọ àdúgbò míì, kó wá lọ dé àdúgbò míì kó wá rí i pé báwọn ṣe ń ṣe é lọ́hùn ó yàtọ̀ sí ti ìmáàmù tàwọn, kó wá dé kó wá béèrè lọ́dọ̀ ìmáàmù, kí ẹ mọ̀ pé wàhálà lè dé. Nítorí náà ìmáàmù ní láti mọ àwọn ìdájọ́ tó dìrọ̀ mọ́ alukur'ani, ó sì ní láti mọ ìdájọ́ tó dìrọ̀ mọ́ àwọn ìrun ní kíkí. Wa an yas'a ila ziyadati thaqafatihi diniyya, ibi tó pọ̀lọpọ̀ àwọn ìmáàmù ti ṣubú lónìí nù. Ìmáàmù ní láti máa sáré lóòótọ́, kì í ṣe kò sí láìfí ń bẹ̀, kò sí láìfí ń bẹ̀. Ìmọ̀ èèyàn ó lè má tí ì kálẹ̀ jù kí ayé tó múyàn ní ìmáàmù, nígbà tí wọ́n bá rí i pé ìmọ̀ tó o ní tiẹ̀ gbé pẹ́ẹ́lí ju tàwọn tó kù lọ, wọ́n lè fi yàn jẹ ìmáàmù. Àmọ́ tí wọ́n bá fi ẹ́ jẹ ìmáàmù lérí pé ìmọ̀ rẹ̀ mọ níwọ̀nba, ìwọ ni kò mọ̀ yìí pé wọ́n tì ń sínú iṣẹ́ ni. Ìwọ ló gbọ́dọ̀ mọ̀ yìí pé tí wọ́n tì ń sí yìí, àfikún wà lékún mímọ̀. Làbúdà yẹn sin alì imam ila ziyadati thaqafatihi diniyya. Ìmáàmù ọ̀gbọ́dọ̀ sọ pé wọ́n ti fi mí jẹ ìmáàmù, ìbá ìmọ̀ tí mo ti mọ̀ kí n tó jẹ ìmáàmù ó tán náà nù, mi ò fẹ́ wá àlékún. Dáa, irú ẹni bẹ́ẹ̀, ọ̀kan ẹni tí ò bá ti wá àlékún fún ìmọ̀ ẹ̀sìn Islam tí à ń bẹ nínú rẹ̀ yìí, tẹ́ńtọ̀ òun ti ń pera rẹ̀ ní ìmáàmù, ń yá ìmáàmù jẹ́ ni o, kò tí ì di ìmáàmù gangan. Nítorí pé ìjojúmọ́ nìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ láyé, gbogbo ìṣẹ̀lẹ̀ tí sì ń ṣẹlẹ̀ nì ní òfin. Kí ìmáàmù kan wá jókòó jẹgẹdẹ pé lérí bí mo ṣe jẹ ìmáàmù sí Nàìjíríà náà mo fẹ́ dúró sí, kò ní wá àlékún mímọ̀, irú ẹni bẹ́ẹ̀ ń ya orúkọ ìmáàmù jẹ́ ni o. Ọ̀kan nínú àwọn ìròyìn tó gbọ́dọ̀ máa bẹ lára ìmáàmù ó ti ṣubú lára rẹ̀. Wa an yas'a ila ziyadati thaqafatihi diniyya fi ulumin. Ẹni tá a bá pè ní ìmáàmù ó ní láti wá ìtẹ̀síwájú níbi mímọ̀, níbi àwọn ìmọ̀ tó dìrọ̀ mọ́ Islam, ó ní láti mọ̀. Wa fiqhil kitabi wa sunna, àwọn àgbọ́yẹ̀wò ní ń bẹ lára Alukurani, àwọn àgbọ́yẹ̀wò ní ń bẹ lára hadisi anabi, ẹni tá a bá pè ní ìmáàmù ní láti mọ̀. Nítorí pé ìrun ó ní àwọn òfin lóríṣiríṣi. Ẹni tí wọ́n ń lídìí àwọn èèyàn nínú ìrun kó a sọ pé òun ò mọ nǹkan kan nípa rẹ̀, ẹ rí i pé ó ṣàbùkù fún pípọ̀. Kí ẹni tó jẹ́ imam Ó ní láti mọ̀ wọn pé à á tẹ̀síwájú nínú mímọ̀ ni. Bọ́bá wa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á dátọ́ mìíràn, bàbá ti padà dé, a máa tẹ̀síwájú. Subhanallah wa bihamdihi subhanallah il azimi.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ní ìparí ọ̀rọ̀ wa, gẹ́gẹ́ bí tọ́pìkì tán fún wa, wọ́n ní man ahaqqu nasi bil imama, ta ló wá nẹ́tọ̀ sí àti jẹ ìmáàmù nínú àwọn èèyàn? Láì ní dá lọ́wọ́ ná, láì ní bá àsìkò jẹ́ mọ́, hadisa nabi ó ti yànnà náà ẹni tí ó jẹ ìmáàmù fún wa. Anabi ń sọ fún wa pé ya ummul qawma aqra'uhum li kitabillah. Ẹni alákọ̀ọ́kọ́ tó yẹ láti jẹ imam, òun náà lẹni tó mọ alukurani ká sam, òun ló lẹ́tọ̀ọ́ sí àti jẹ imam lágbègbè ibi tá a bá wà. Gbogbo àwa tá a máa ń mú àwọn èèyàn ní imam, àwa tá à ń ṣètò bẹ́ẹ̀, ẹ dákun, ọ̀nà tá a gbà tá a fi mú imam, ọ̀nà òun ni ànábì ńlá fún wa yìí o. Ẹni tó bá mọ alukurani kàṣáká, òun làá máa fi jẹ́. Fàyín kánú fil qira'ati sawa, tó bá lọ já sí pé àwọn tó mọ alukurani kàṣáká yìí, tó bá já sí wípé wọ́n tó méjì mẹ́ta nílùú, àbí àwọn tó méjì mẹ́ta ládùúgbò, àbí àwọn tó méjì mẹ́ta nínú mọ́sálásí, tí wọ́n bá tó bẹ́ẹ̀, fa a'lamuhum bis-sunnah. A wá wo ẹni tó tún nímọ̀ nípa ìlànà ànábì, tó mọ̀ nípa àdísì ànábì, tó mọ̀ nípa ọ̀rọ̀ ànábì ju ẹni tó mọ alukurani yìí kà lọ. Ẹni tó bá tún mọ súnà ànábì nínú wọn, òun lá gbé e fún. Sábà pé kí ni àwọn méjì mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti jọ papọ̀ níbi mímọ̀ alukurani yìí ké. A sì lè mẹ́yàn mẹ́ta sẹ́rí imam ní mọ́sálásí. Ọba kò rí bẹ́ẹ̀, ẹni tó mọ súnà nínú wọn ni tóun fi súnà fi lékún àwọn táwọn tó kù, òun láàmú. Wàyí kánú fi súnà ti sáwá, tó bá lọ já sí pé wọ́n tún tó méjì mẹ́ta tí wọ́n tó jọ mọ súnà nábì, fa akdamuhum hijra. A wá wò wípé ta ló kọ́kọ́ ṣe hijira nù wọn, ta ló kọ́kọ́ ṣe hijira nù wọn, ta ló kọ́kọ́ kúrò ní Mọ́kà lọ sí Mọ̀dínà nínú wọn tó ṣe hijira pẹ̀lú ọwọ́ ànábì. Fàyín kánú fil hijrati sawa, tó bá lọ já sí wípé àtúnríyàn bíi méjì mẹ́ta mẹ́rin tó já sí pé wọ́n ṣe hijira pọ̀ ńjọ́ kan jọ náà, wọ́n jọ mọ Al-Qur'ani kàbá kan náà, wọ́n jọ mọ súnà níbi kàbá kan náà, wọ́n jọ mọ wọ́n tó jọ ṣe hijira bákan náà, fa akdamuhum silma. Àwa wò wípé ọ̀dà, ta ló kọ́kọ́ gba ìsìlámù nù wọn? Ẹni tó kọ́kọ́ gba ìsìlámù yẹn, òun ni a kọ́kọ́ wò, òun ni a kọ́kọ́, òun la kọ́kọ́ mú láàmú síwájú wípé òun ni kó jẹ imam. Àwọn àfáà wa ń sọ fún wa yìí pé fàyíza stawaw fi jami'i ma sabaq, hadisa nàbì rèé, báyìí bí ṣe làálẹ̀ òun rèé. Àwọn àfáà wa ń sọ fún wa yìí pé tó bá wá di bíi pé gbogbo wọn ni wọ́n tún jọ papọ̀ níbi kíní yìí, wọ́n jọ máa Al-Qur'ani ké bákan náà, wọ́n jọ mọ súnà nábì bákan náà, wọ́n jọ ṣe hijira bákan náà, wọ́n jọ ṣe ìsìláàmù lọ́dún kan náà. Ìgbà yẹn wọ́n ní kúrin bainahum, ìgbà yẹn ló kan Ìdíje òun ló kan àsìkò yẹn ló kan ipe ká ṣe bí ìdíje ipe bọ̀n ọ̀ya ẹ̀yin tí ẹ fẹ́ràn, ẹ̀yin tí ẹ fẹ́ kí lágbájá jẹ́, ọ̀ya ètò sẹ́yìn ẹ̀. Bó sì já sí pé kúrẹ́ àti ìwé ni wọ́n fi ṣe ni bíi ẹ̀ mọ̀ bí mo ṣe lè pè é, a wá gbé e kalẹ̀ ní gbígbé pé ká yọ̀wé, ká ṣèwé pé ká ṣe bíi pé ká sọ pé à ń dìbò, bíi ká sọ pé à ń di á dìbò. Ńgbà tó já sí pé gbogbo ohun tí ànábì kà sílẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n jọ kópa nú ẹ̀. Ìgbà yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá kan Al-Qur'an, ló ṣẹ̀ṣẹ̀ wá kan ká dìbò. Èpè tó ẹni bàbá wa dìbò, ẹni tí Ọlọ́run bá ní kó tiẹ̀ wá wọlé láàrin wọn, eléyìí ni ó pàpà ni ó wà padà jẹ́ láàrin wọn. Àwọn afáàn sọ fún wa pé faman galaba fil qira'a, faman galaba fil qur'a, ẹni tọ́lọ́run bá wá ní kó borí, àti mọ̀ ipò tí ma Al-Qur'an nìkà, àmọ̀ ipò mọ̀ súnà nábì, àmọ̀ ipò ṣe hijira, àmọ̀ ipò ó ṣe kíní kan. Ìgbà náà ló ṣẹ̀ṣẹ̀ wá kan Al-Qur'an. Ẹni Ọlọ́run bá wá ní kó jẹ níbi Qur'an, níbi kádìbò ni, òun ni yóò ṣe kíni, òun ni ó bọ̀ ọbẹ̀ ni ó máa ṣe bẹ́ẹ̀ lọ. Wa sahibul bayti ahaqqu bil imama. Ọ̀kan tó rèé o, fáwọn tá a máa ń ṣàlejò lọ ilé onílé, bàbá délé ilé onílé tí a jálejò ń bẹ̀, wọ́n ní bàbá onílé nì, wọ́n lóun ló lẹ́tọ̀ọ́ sí àti fi wá kírun jàmá. Wa sahibul bayti ahaqqu bil imamati min dayfi. Ẹni tó jẹ́ bàbá onílé, òun ló lẹ́tọ̀ọ́ sí àti fi wá kírun ju àlejò tó wá bá wa ń bẹ̀ lọ. Liqawlihi sallallahu alayhi wa sallam, la ya'ummanna ar-rajulu ar-rajula fi ahlihi. Kò ṣẹ̀tọ́ fún ẹnìkan kó sọ yí pé, kò ṣẹ̀tọ́ fún ẹnìkan kó sọ yí pé kó wá bùgá ńlé onílé pé ìmáàmù ni mí ládùúgbò mi, ìmáàmù ni mí nínú ìlú mi, kó wá délé onílé kó sọ pé bọ́n ọ̀ya ẹ̀tọ́ sáfù, kó ti abọ́ síwájú. Láà, ẹni tí ó ní ilé òun ló lẹ́tọ̀ọ́ sí àti ṣe ìmáàmù bẹ̀. Àyàfi tó bá wá ti àlejò síwájú pé tó fadọ́lì àṣẹ ẹ̀yin ní ẹ bọ́ sájú ẹ fi wá fi kírun. Ìgbà náà ni àlejò tó láǹfààní àti ṣe kíni, àti kírun, àti bọ́ síwájú fi àwọn èèyàn kírun. Kàdálíkà ìmáàmù masjid rọ́tìb, bẹ́ẹ̀ náà ni ìmáàmù masalasi rátìbí àdúgbò, aola min ghairihi. Tá a bá ti fi ìmáàmù kan jẹ ìmáàmù rátìbí ládùúgbò, òun ló lẹ́tọ̀ọ́ sí àti máa kírun bẹ́ẹ̀. Bálejò kan bá kó ń bì kan tó bá wá wá, yóò tó sáfù ni o. Ẹni tá a fi jẹ ìmáàmù rátìbí ni òun ló lẹ́tọ̀ọ́ sí àti kírun, nítorí pé ẹni tó jálejò, àlejò lòun sì jẹ́ ń bẹ̀. Ẹni tá a ti fi jẹ́ tó jẹ́ òun là ń rí ní gbogbo ìgbà ni, òun ló lẹ́tọ̀ọ́ sí àti máa fi wá fi kírun. Nítorí náà, ọ̀rọ̀ ni ànábì sọ fún wa yìí ìgbé nǹkan tá a wò bàbá fẹ́ fìyàn jẹ imam, òun ni ànábì kà fún wa yìí. Èyí táwọn afáàfin wa kún òun náà ni àṣàlàyé fún wa yìí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ nù rìwáyà kan tí gbogbo kíní ìbá pé, ó tún sọ ń bì kan pé waliya ummakum akbarukum. Tó bí gbogbo kíní ìbá tó pé, ó sọ fún àwọn sàábé méjì kan tí wọ́n bá tí wọ́n fẹ́ rìnrìn àjò. Ànábì wa ń sọ fún yín pé iza antuma harajtuma, bẹ́ẹ̀ méjèèjì tẹ́ bá jáde lọ, fa'azina, ẹ pè irun. Tẹ́ bá jáde lọ rìn àjò, tẹ́ bá débi tẹ́ fẹ́ kírun, ẹ pè irun. Ẹ̀yin méjèèjì ẹ pè irun. Bẹ́ẹ̀ bá pè irun tán, waliya ummakuma akbarukuma, ẹni tó wá dàgbà jù nínú yín òun ni kó jẹ imam, kó fi yín kírun. Gbólóhùn yìí tánàbí wí, ànábì ti rí i pé gbogbo wọn, gbogbo àwọn méjèèjì yìí, ó ti rí i pé mùsáwà kan náà ló wà lára wọn.
Níbi kìráà, níbi sunna, níbi hijra, níbi kíní kan lànàbì ṣe sọ yìí pé ọ̀dà o, ẹni tó dàgbà jù nínú yín òun ni kí ó jẹ ìmáàmù bẹ́ẹ̀ bá ti dé ní àjò. Nítorí náà kọ́lọ́n dákun má ṣe lè ní àṣemọ́fẹ́ ní kọ̀ọ̀kan wa, àwa tí a gbọ́ àtàwa náà tá a wí, Ọlọ́run má ṣe ní àsọmọ àtàgbọ́mọfẹ́yìn náà. Ọjọ́ tòní tá à ń gbọ́ wáàsí yìí, Ọlọ́run kò ṣe ní ọjọ́ tí a rí oore ń bẹ. Gbogbo aburú ọjọ́ òní, Ọlọ́run dákun má jẹ́ kí ọkàn ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Àwọn ẹni tó dáwó sí ètò yìí, Ọlọ́run dákun bá wa san wọ́n lẹ́san rẹ̀. Abdulrazak àti Musa àti Yakub, Ọlọ́run dákun bá wa san wọ́n lẹ́san rẹ̀ ní ìyìn ayé, kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ ní gbangba àlìkìyámà, níjọ́ tó wò ní wúlò, tọmọ ò ní wúlò, àfẹn tó bá gbé ọkàn rẹ̀ dọ́dọ̀ Ọlọ́run. Nítorí náà Ọlọ́run má ṣe léyìí ní àṣemọ́ o. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.